Aláròye máa wí o.
Ọwọ́ ọlọ́pàá tẹ ògbólógbòó adigunjalè méjì tó ń yọ wọ́n lẹ́nu nílùú Ìlọrin. Ọ̀dọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Kwara ní àwọn afurasí adigunjalè méjì kan, Hakeem Sulaimon àti Sodiq Abdulkareem, ẹni ọdún 25, tí wọ́n ló máa ń fìgbà gbogbo da àwọn olùgbé Akérébíàta láàmú wà báyìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n máa ń ja àwọn aráàlú lólè nígbà gbogbo nípasẹ̀ fífọ́ ṣọ́ọ̀bù. Aláròye gbọ́ pé nínú oṣù karùn-ún ọdún 2024 yìí ní ọwọ́ pálábá àwọn afurasí méjì ségi lásìkò tí wọ́n lọ́ọ́ ja obìnrin kan, Ramota Láìlólè, nígbà tí wọ́n lọ́ọ́ fọ́ ṣọ́ọ̀bù obìnrin náà tí wọ́n sì ti jí owó àti dúkìá gbé lọ kí ọwọ́ àwọn aládùúgbò tóó tẹ̀ wọ́n tí wọ́n sì fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́. Agbèfọ́ba Agboolé Haram sọ pé wọ́n ní ọjọ́ ti pẹ́ tí àwọn afurasí ọ̀hún àtàwọn yòókù wọn ti máa ń ja àwọn aráàlú lólè, èyí tó tako ìwé òfin ilé wa. Bákan náà ló ní àwọn afurasí méjì yìí jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n sì ti ṣe ikú pa ọ̀pọ̀lọpọ̀ aláìṣẹ̀ gẹ́gẹ́ bí ìwádìí ṣe fi hàn. Ẹgbẹ́ Aiye ni wọ́n ṣe tí wọ́n sì ti bẹ̀rẹ̀ rẹ̀ láti ọdún 2020. Agbèfọ́ba Agboolé gbé ìwé ẹjọ́ àwọn afurasí yìí lọ síwájú kóòtù májísrèétì kan nílùú Ìlọrin níbi tí wọn yóò ti lọ́ọ́ ṣàlàyé ohun tó sún wọn débi olè jíjà fún adájọ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.